Ọmọdé ló lórin. Ọmọ gànà kárẹ̀. Ọmọdé ló lórin. Àwọn àgbà ló ní tọ̀sẹ̀. Ọmọdé ló lórin. Àwọn àgbà ló ní tàn o. Ọmọdé ló lórin. Mo ló ti wọ̀ láì jẹun sùn. Mo ló ti wọ̀ láì mú pọ́n wá. Ẹni tí ò ṣe fún ni tó wá lè gbà lọ́dọ̀ ẹni màmí òdodo ọ̀rọ̀. Ọmọdé ló lórin. Àwọn àgbà ló ní tàn o. Ọmọdé ló lórin. Àwọn àgbà ló ní tàn sẹ́. Ọmọdé ló lórin. Àwọn àgbà ló ní tàn o. Ọmọdé ló lórin. Ètò kan ètò kan látọwọ́ abẹ́rẹ́ kéré. Adégbìtẹ́yẹ o, àní ẹ máa gbọ́. Ẹ máa tẹ̀lé wa, ètò tó ń kọ́mọdé. Ó ń kágbà lóye ń fa àníkẹ́ máa gbọ́ wa o. Mo sọ ọmọdé ló lórin. Ẹ máa gbọ́ wa ìṣó. Ọmọdé ló lórin. Ẹ máa gbọ́ wa ìṣó. Mo sọ ọmọdé ló lórin.
Òdòdó ni wá lọ́wọ́ yìí. A ó dirú a ó dìgbà wò láyé ń bí. Ọmọ ọwọ́ ni wá lọ́wọ́ yìí o. A ó dirú a ó dìgbà wò àbí àṣẹ. Òdòdó ni wá lọ́wọ́ yìí. A ó dirú a ó dìgbà wò láyé ń bí. Ọmọ ọwọ́ ni wá lọ́wọ́ yìí o. A ó dirú a ó dìgbà wò àbí àṣẹ.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Tọmọdé bá kọyìn àná.
Àwọn àgbò fìtàn balẹ̀.
Remember, we are the hope for this
Ìjà ìbà lọ́wọ́ Ọlọ́run aláwùrábí fún títí ìrọ̀lẹ́ òní.
future.
Elédùmarè tó ń ṣọ́ wa, tó ń ṣọ́ ẹ̀mí wa, àdúpẹ́ lọ́wọ́ ọba kọ́dá ayé.
We will make you
Òòṣà òkè tó jẹ́ ká wà láyé tó sì tún pa wá mọ́ tá a fi wà láàyè dàsìkò yìí, ọpẹ́ ìyìn ògo fún sáàtì lókè. Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Tọmọdé bá kọyìn àná.
Àwọn àgbò fìtàn balẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún olùdásílẹ̀ ìkànnì wa níbí o. Àtẹ́wọ́ fún bàbá wa Olóṣọjí Àjíbádé. Àtẹ́wọ́ fún àwọn amójú ẹ̀rọ wa o. Àtẹ́wọ́ fún àwọn ẹlẹ́ṣọ́ àbò wa lẹ́nu ìloro. Àtẹ́wọ́ fún gbogbo òṣìṣẹ́ ìkànnì wa níbí o. Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Tọmọdé bá kọyìn àná.
Àwọn àgbò fìtàn balẹ̀.
Orúkọ yín, orúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Orúkọ mi ni Ọlálérè Elizabeth.
Orúkọ mi ni Adéníjì Dorcas.
Orúkọ mi ní Adépọ̀jù Evelyn.
Orúkọ mi ni Ayọ̀gbadé Freddy.
In whatsoever we do, never look down on us. We will make you proud. Mama oh, mama oh. Teach us to be proud of our culture. Teach us to be strong in love.
Ẹ kú kalẹ̀ gbogbo olólùfẹ́ ètò Ọmọdé ló lórin, àwọn àgbà lónìtàn.
We will make
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi lórí ètò Ọmọdé ló lórin, àwọn àgbà lónìtàn. Níbẹ̀ náà la fi kalẹ̀ sí, a sì ní fàkókò ṣòfò nítorí wípé àkókò àwẹ̀ láwà yìí, ohun gbogbo ó ní í ṣe pẹ̀lú àkókò ní ìkànnì wa níbí. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi ìyówù tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ètò títí ìrọ̀lẹ́ òní, Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa nílé.
Ẹ kú ìkàlẹ̀. Ẹ máa kú ìkàlẹ̀.
Káwọnú ètò Ọmọdé lórin, àwọn àgbà lónìtàn fún títí ìrọ̀lẹ́ òní. Ẹ̀yin ọmọ, ìtàndòwe wo lẹ mú wá fún àwọn aráalé lónìí?
Ta ló mọ òkòló lọ́yọ̀ọ́? Mo ṣe bí oko ẹṣin ọba ní í pa.
Kí lẹ pé o?
Ta ló mọ òkòló lọ́yọ̀ọ́? Mo ṣe bí
oko ẹṣin ọba ní í pa.
Kí lẹ pé o?
Ta ló mọ òkòló lọ́yọ̀ọ́?
Mo ṣe bí ẹṣin ọba ní pa.
Ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀.
Ta ló mọ òkòló lọ́yọ̀ọ́? Mo ṣe bí oko ẹṣin ọba ló ń pa. Ta ló mọ òkòló lọ́yọ̀ọ́? Òun náà ni ìtọ́dòwe tá a mú wá fún àwọn ẹlẹgbẹ́ wa, àwọn ìwé fún títí ìrọ̀lẹ́ òní. A sì ṣe pápápá bí awọ bàbá àsọ̀nà nítorí wípé a ò rọ́jọ́ mú solókùn. Ení tere èjì tere báyìí, ilẹ̀ ń ṣú. Ẹ̀kú kalẹ̀.
Jókòó.
Ìtọ́dòwe wa tòní, ẹ̀kú jókòó, ẹ̀kú kalẹ̀.
Àní ẹ kú ìkàlẹ̀ o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìtọ́dòwe wa tòní òun ni ta ló mọ òkòló lọ́yọ̀ọ́? Mo ṣe bí oko ẹṣin ọba ló ń pa. Ní ìgbà kan.
Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, ìgbà kan ò lólé ayé gbó.
Arákùnrin kan bẹ ní òde Ọ̀yọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkòló. Ó jẹ́ ọ̀kan lára àwọn ẹni tó máa ń tọ́jú ẹṣin ọba. Yóò pa koríko fún ẹṣin ọba, yóò sì fún ẹṣin Aláàfin, yóò fún ní omi mu, yóò ṣe ìtọ́jú ẹṣin ọba. Eléyìí ni iṣẹ́ tí Òkòló tó yàn láàyò ní ìgbà tí à ń wí yìí. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkòló yìí, ó ní ọ̀rẹ́ kan tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ minú. Ọ̀rẹ́ minú yìí ó wá lọ yá owó lọ́dọ̀ bàbá olówó kan ní ìgbà náà. Gbogbo owó tí ọ̀rẹ́ yìí yá ó jẹ́ 1,000 tó, ṣùgbọ́n kò rí owó yìí san. Ọjọ́ ń gorí ọjọ́, bẹ́ẹ̀ ni oṣù ń gorí oṣù. Owó yìí ó di gbèsè sí i lọ́rùn, kò rí owó san o. Bàbá olówó ó ń fúngun mọ́ wípé àfi dandan, àfi lá kó san owó òun fóun. Ó wá dì ní ọjọ́ kan, Òkòló ó wà nílé. Bí ọ̀rẹ́ rẹ̀ tó lọ yá owó bó ṣe lọ pè é nìyí wípé kó tẹ̀lé òun ká lọ sí ọ̀dọ̀ bàbá olówó níbi tí òun ti yá owó. Àwọn méjèèjì wọ́n mú orílẹ̀ ọ̀dọ̀ bàbá olówó. Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ bàbá olówó báyìí ni ọ̀rẹ́ Òkòló ó kó ẹjọ́ ó rò, ó sì sọ fún bàbá olówó pé kí bàbá olówó mú sùúrù díẹ̀ fóun, kódà òun ti mú onídùúró wá tí yóò dúró fún òun. Nígbà tí ó bá fi tó bí òṣùpá 3, òun ò rí owó ìsan. Bàbá olówó ní ta ló mú wá? Ó ní Òkòló ni. Ah, bàbá olówó ní Òkòló, Òkòló ọ̀hún dá? Ó lóun náà rèé. Ta ń mọ Òkòló lọ́yọ̀ọ́? Ta ń mọ̀ nílẹ̀ yìí? Àfi kó lọ mú ẹlòmíín wá gẹ́gẹ́ bí onídùúró, torí pé bàbá olówó, èmi ìmọ̀ Òkòló rí, ìmọ̀ Òkòló lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ yìí dùn Òkòló dé ẹ̀mí pé bí mo ṣe ń pa koríko fún ẹṣin kábíyèsí, tí mò ń tọ́jú ẹṣin ọba, ǹjẹ́ nìkan lè wà nílùú yìí kó ní òun ò mọ̀ mí rí? Ah, ọ̀rọ̀ yìí dùn Òkòló, ó dùn púpọ̀. Ẹ kú kalẹ̀.
Àwọn ọmọ ń kọ́ o, ìyàwó ń kọ́ o.
Ọ̀rọ̀ yìí dùn Òkòló lẹ́mìí tó bẹ́ẹ̀ tó fi pinnu láti ṣe nǹkan àrà láti jẹ́ kí àwọn ènìyàn kó mọ òun. Kí ni nǹkan àrà tó ṣe? Ẹ jẹ́ á lọ sí abala ìròyìn kàyéfì. Evelyn Adépọ̀jù, ọ̀yá ò gbéra sọ̀rọ̀.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Ìròyìn kàyéfì ló ń dé sí etí ìgbọ́ yín lórí ètò Ọmọdé ló lórin, àwọn àgbà lónìtàn. Evelyn Adépọ̀jù lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Ìjẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ nípa arákùnrin kan tó fi ojú gba omi ata? Ìjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Pé òṣùwọ̀n èké ìríra ni lójú Ọlọ́run. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Ìjẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ nípa arákùnrin kan tó fi ojú gba omi ata? Èyí ni bí a ṣe ṣàdédé rí i kà nínú ìwé ìròyìn wípé arábìnrin kan jẹ́ ó di mímọ̀ àti mímúṣẹ fún ọkọ rẹ̀ wípé ìrẹsì pẹ̀lú ata díndín tòun tẹran làwọn ó jẹ o. Lárákùnrin tá à ń wí yìí bá fi ń yé wípé kí ó ṣáà sè é dáadáa kó dùn, kó má fi yọ̀ já ni o. Kò tí ì tó bí ìṣẹ́jú 5 ni arákùnrin yìí bá ń ṣàkíyèsí wípé nǹkan kan máa ń ta sánsán sóun nímú kẹ̀. Bí ó ṣe ní kóun lọ́ọ́ wò bóyá oúnjẹ tí ìyàwó òun ń sè ni ó ń ta sánsán báyìí, láìsí mọ̀ wípé oúnjẹ àwọn ará ilé kejì ní èlò rẹ̀ pé tójú oúnjẹ náà sì dùn wò pẹ̀lú. Ní báyìí ni arákùnrin yìí ti ṣàdédé yọjú wo inú ilé ìdáná ọ̀hún. Ó wá bọ́ sí déédéé ìgbà tí arábìnrin òun fẹ́ da omi ata nù Bí ó ṣe ní kóun da omi ata nù báyìí, ojú arákùnrin tá à ń wí yìí lomi bọ́ sí o. Níbẹ̀ ni arákùnrin tá à ń wí yìí ti figbe ta, tó sì bẹ̀rẹ̀ sí ní jó láì jẹ́ wípé wọ́n lu ìlù fún un. Ló bá ń pariwo pé oúnjẹ lòun wá wò, omi ata ni wọ́n dà sóun lójú. Bẹ́ẹ̀ ni arákùnrin tá à ń wí yìí bá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ gbojú débi pé kò padà lè fẹnu kàn nínú oúnjẹ náà o. Ìjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Pé òṣùwọ̀n èké ìríra ni lójú Ọlọ́run. Ìwé mímọ́ ló wí pé òṣùwọ̀n èké ìríra ni lójú Ọlọ́run. Èyí ni pé bí ènìyàn bá ń ta ọjà léyìí tó sì jẹ́ pé ọjà òun ní gbèdéke àti ìwọ̀n tí ó gbọ́dọ̀ jẹ́ tí yóò fi pé iye tí ènìyàn bá fẹ́. Bí èèyàn bá wá wòye pé kóun ó rèkùn látàrí pé kí èrè irú ẹni bẹ́ẹ̀ ba lè pọ̀, kó ba lè jẹ èrè àjẹpajúdé. Ìròyìn yìí wá ń jẹ́ ó di mímọ̀ fún wa lónìí wípé òṣùwọ̀n èké ni irú ẹni bẹ́ẹ̀ ń ṣe o. Ìwé mímọ́ sì ti fi jẹ́ kí ó yé wa wípé ìríra ni ó jẹ́ lójú Ọlọ́run. Akọ̀ròyìn wa sì jẹ́ àbọ̀ rẹ̀ fún wa pé kí á pa irú àwọn ìwà báyìí tì o ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, kódà nínú ìlú wa yìí gan pàápàá. Lẹ́yìn èyí ló tún wá ń jẹ́ lábọ̀ fún wa pé níwọ̀n ìgbà tí ó ti jẹ́ wípé ìríra ni lójú Ọlọ́run, a ò nílò láti máa rán ara wa jẹ nítorí èrè àjẹjù. Wọ́n wá fi ń tó wa létí pé kí á dẹ́kun ṣíṣe irú nǹkan báwọn yìí kí àlàáfíà bá lè jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn kàyéfì wa ò ní jù báyìí lọ. Evelyn Adépọ̀jù ló ti ń ròyìn. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wa.
Ẹ kú ìkàlẹ̀, ẹ sì kú ìkàlẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú kalẹ̀, ètò Ọmọdé ló lórin, àwọn àgbà lónìtàn lẹ́ ń gbọ́ lọ́wọ́.
Àwọn ọmọ ń kọ́ o.
Kó tó di pé a lọ sí abala ìròyìn kàyéfì, níbo la bá ìtàndòwe wa tòní dé? Fred, níbo la bá ìtàndòwe wa tòní dé? Níbo la bá dé? Àyẹ́gbadé. Fred, níbo la bá dé? Àlàbá, níbo la bá ìtàndòwe wa tòní dé?
Níbi tí bàbá onílé ti sọ wípé ta ló mọ òkòló lọ́yọ̀ọ́.
Ṣé sógbà á? Ọ̀ya Elizabeth, níbo la bá dé?
Níbi tí inú ti bí òkòló tó ti padà sílé tó ti lọ wo nǹkan tí yóò ṣe
Tí ó fi lọ ro nǹkan tí ó ṣe nǹkan kàyéfì táwọn èèyàn ó fi dá a mọ̀ láàrin ìlú. Ẹ pàtẹ́wọ́ fún un. Ó sì lọ ki iná, ó ki iná bọlé torí pé ní ayé ìgbà òun ilé kókó ni. Ilé bẹ̀rẹ̀ sí ní jó, àwọn ará àdúgbò ń pariwo ilé ń jó o. Báyìí ni ìlú pé bìbà. Òkòló sì dúró tì í wípé èmi ni mo ki iná bọlé o. Báyìí ni wọ́n mú òkòló ó di ọ̀dọ̀ kábíyèsí. Òkòló ó kó ẹjọ́ rò fún kábíyèsí. Kábíyèsí sì pe bàbá olówó pé ṣé lóòtítọ́ ni? Bàbá olówó sọ wípé òtítọ́ ni. Kábíyèsí wá pàṣẹ fún àwọn ìwọ̀fà àti àwọn ẹrú rẹ̀ wípé ní àárín ọjọ́ 2 sí ọjọ́ 3 kí wọ́n lọ tún ilé bàbá olówó ṣe, wọn ò sì fi ìyà kankan jẹ òkòló. Láti ìgbà yìí ni òkòló ti di ìlú mọ̀ọ́ká láàrin ìlú, tí wọ́n sì ti ń pa òwe náà wípé ta ni mọ òkòló lọ́yọ̀ọ́, mo ṣe bí oko ẹṣin ọba ló ń pa. Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ká lọ sí abala ìfa ọgbọ́n yọ láti yàrá agbára ń bì. Ọgbọ́n wo ló kọ́ yín? Orúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ọgbọ́n tó kọ́ yín.
Orúkọ mi ni Ọlálérè Elizabeth. Ó kọ́ wa pé kí wọ́n má fi ibi sú olóore.
Ká má fi ibi sú olóore. Ta ló fi ibi sú olóore níbi ìtàndòwe yìí?
Ọ̀rẹ́ òkòló tó lọ yáwó lọ́wọ́ bàbá olówó.
Ọ̀nà wo ló fi gbà fi sú olóore?
Níbi tó ti ń fi ọjọ́ kún ọjọ́, tó ti ń fi oṣù kún oṣù.
Aláya àsan ẹlòmíín yáwó báńkì kò ní san, ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Adéníjì Dorcas. Ó kọ́ wa pé ká má máa ṣèkà.
Ta ló ṣèkà níbi ìtàndòwe yìí?
Òkòló.
Ọ̀nà wo ló fi gbà ṣèkà?
Ó lọ kìnà bọ ilé bàbá olówó.
Ó tiná bọlé bàbá olówó, ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Adépọ̀jù Evelyn. Ó kọ́ wa pé ká máa ran ara wa lọ́wọ́ káwa náà ba lè ráàánú gbà.
Ta ló ran ara wọn lọ́wọ́ níbi ìtàndòwe yìí?
Òkòló ní máa ń ran kábíyèsí lọ́wọ́.
Òkòló tún ran kábíyèsí lọ́wọ́ níbi títí ń tọ́jú ẹṣin ọba.
Bẹ́ẹ̀ni.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n. Ta ló kún bẹ́ẹ̀ ń? Fred. Ó yá.
Orúkọ mi ni Ayọ̀gbadé Fred. Ó kọ́ wa pé ká máa sọ òtítọ́.
Ká mọ̀ sọ òtítọ́. Ta ló sọ òtítọ́ níbi ìtàndòwe yìí?
Òkòló.
Òkòló, ẹ pàtẹ́wọ́ fún un.
Àwọn àgbà ló ní tàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Tó ká ṣe ojú òpó kalẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ wa. Ọmọdé la pè, a ò pa àgbà lágbà. Ọmọdé la pè, a ò pa àgbà lágbà. Ọmọdé la pè, a ò pa àgbà lágbà. Ọmọdé la pè, a ò. 070.
070.
47.
47.
7000.
7000.
64.
64.
070.
070.
47.
47.
7000.
7000.
64.
64.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ yín o, ìlú wo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Murtala Abdullahi láti ìlú Òkè.
Láti ìlú Òkè. Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa pé ká máa ràn ara lọ́wọ́.
Ká ran ara wa lọ́wọ́. Ta ló ran ara wa lọ́wọ́ níbi ìtàndòwe yìí? Hello.
Kábíyèsí.
Kábíyèsí ni àbí? Àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan. Hello.
Hello.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Àgbàlagbà ló ń sọ̀rọ̀ yẹ́ àbọ̀ ọmọ kékeré?
Ọmọ kékeré.
Nígbà ẹ̀yàn ọmọ kékeré ni. Tó ọgbọ́n kí lorúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá?
Àpapà.
Láti ìlú Tápà. Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ọkọ wa pé ká máa ràn ara lọ́wọ́.
Ká ran ara wa lọ́wọ́. Yàtọ̀ sí ká ran ara wa lọ́wọ́, ọgbọ́n wo ló tún kọ́ ọ?
Ọkọ wa pé ká máa sòdodo.
Ká sòdodo. Ẹ pàtẹ́wọ́ fún un.
Ọ̀dẹ̀ ò dàbí ọ̀dẹ̀ ò dùn bí.
Hello, ọmọdé ló lórin.
Àgbà ló ní tàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá?
Láti Ìwéré-Ilé.
Àgbàlagbà ló ń sọ̀rọ̀ yìí àbọ̀mọ kékeré?
Ọmọ kékeré.
Ń gbọ́ ẹ̀yin ọmọ. Àgbàlagbà ni. Ah, ọmọdé la pè, a ò pa àgbàlagbà. Ọmọdé la pè, a ò pa àgbàlagbà. Ọmọdé la pè, a ò. Hello.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá?
Orúkọ mi ni Murtala Ilé Aláṣírí Òkè.
Láti ìlú Òkè o. Ọgbọ́n kíni ìtàndòwe tòní kọ àlẹ́ à?
Ó kọ́ wa pé ká máa ṣòtítọ́.
Ká sòtítọ́. Ta ló sòtítọ́ níbi ìtàndòwe yìí? Àlẹ́ à.
Òkòló.
Òkò ló sòtítọ́. Ẹ pàtẹ́wọ́ fún àlẹ́ à.
Àṣírí o, a ó kọrin síra wa, àṣírí ààbò.
Ẹ kú kalẹ̀ gbogbo olólùfẹ́ ètò Ọmọdé lólórin àwọn àgbà lónìtàn.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé.
Tẹ́ ẹ bá ti ń gbọ́ tí ìlú yìí tó ń dún bó ṣe ń dún, àti ń de gbádàgbọ̀n àsìkò àwẹ̀ láwà. Oríṣiríṣi ètò láti peyamọ́ rẹ̀ kalẹ̀. Ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ má bínú.
Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé.
Ta ló mọ òkò ló lọ́yọ̀ọ́? Mo ṣe bí oko ẹṣin ọba ló ń pa. Ọ̀kan ọ̀jọ̀kan ọgbọ́n àti ìmọ̀ àti òye ní ìtàndòwe tòní ló kọ́ wa.
Tí a ṣe lájò tó ilé.
Ó kọ́ wa wípé ká má jẹ́ aláyàsán bí àwọn ọmọ mi bí wọ́n ṣe wí. Bẹ́ẹ̀ ká máa sòtítọ́, ká má hùwà burúkú fún àwọn tó bá wà lókè.
Ilé Odùduwà yìí.
Bẹ́ẹ̀ kí àwọn ènìyàn tó bá wà ní ipò àṣẹ, tẹ́nìkan bá ṣe inú bí, ká rọra fi ọwọ́ tó nítumọ̀ tí ò ní bà nǹkan jẹ́ ká fi mú un. Òkò ló tiná bọlé. Kábíyèsí wò wípé kí ló fà á, wọ́n rí wípé ọ̀rọ̀ náà dùn dé góńgó ló fi ṣìwàwò, wọ́n sì ṣe àtúnṣe rẹ̀.
Ìfẹ́ ó dáyé.
Àti ń de gbàdàgbọ̀n àti ń relé náà nu lórí ètò Ọmọdé lólórin àwọn àgbà lónìtàn fún títí ìrọ̀lẹ́ òní.
Sí ọgọ́.
Bóyá òwe jẹ́ àlọ́.
Ẹ̀gbá ti lé tókó.
Bóyá òwe jẹ́ àlọ́.
Ìjẹ̀bú ọmọ àlárè.
Bóyá òwe jẹ́ àlọ́.
Ètò Ọmọdé lólórin àwọn àgbà lónìtàn ó tẹ́jú gbẹ̀ẹ́gbẹ̀ẹ́ fún ìkéde, ìpolówó ọjà àti nǹkan míì tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ máa pè sí o: Fún ìpolówó ọjà, 080
080 37 48 89 05 080 37 48 89 05 081 20 77 79 56 081 20 77 79 56.
37 48 89 05 080 37 48 89 05 tàbí 081 20 77 79 56 081 20 77 79 56. Ẹ̀yin ọmọ, ẹ dágbére ká mọ̀ relé.
Orúkọ mi ni Ọlálérè Elizabeth Ódìgbà.
Orúkọ mi ni Adéníjì Dorcas, ó dàbọ̀.
Orúkọ mi ni Adépọ̀jù Evelyn, ó dàbọ̀.
Orúkọ mi ni Àyàngbá Alfred, ó dàbọ̀.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ètò Ọmọdé Lólórin Àwọn Àgbà Lónìtàn fún títí ìrọ̀lẹ́ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọjọ́ 8 o, ó dìgbà.
Ibi orí mi ó ti sunwọ̀n jù yìí lọ. Ẹsẹ̀ mi má ṣàgbé mi dé.